A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. Kí ló ṣe tó o bá rí i wípé ìyà tó ń jẹ kò tọ́ sí ọ? Kí ló ṣe tí àìmọ̀kan rẹ bá padà mú ọ kùnà ìbùkún ńlá tí ó yẹ kí o rí gbà? Owó tó o pamọ́ tó o tí ì ná, ǹjẹ́ o mọ̀ wípé kì í ṣe owó rẹ? Jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí ọ̀mọ̀wé WF Kúmúyì kí a lè yàgò fún ìwà àìkàsí tí ó ń bá wa fínra.
Ẹ wo eléyìí, wo eléyìí. Ọkùnrin kan wà tí kò mọ̀ wípé ó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún òun láti ní ìmúláradá. Kò mọ̀ pé ìfẹ́ Ọlọ́run ni fún òun láti gba ìwòsàn. Nítorí náà nínú Mátì orí 8 láti ẹsẹ̀ 1, Mátì orí 8 láti ẹsẹ̀ 1, nígbà tí ó sì ti orí òkè sọ̀kalẹ̀, ọ̀pọ̀ ènìyàn ń tọ̀ ọ́ lẹ́yìn. Ẹ wo ẹsẹ̀ 2, sì wò ó, adẹ́tẹ̀ kan wá. Mo ní láti sọ fún yín, àwọn adẹ́tẹ̀ ní Ísírẹ́lì àti ní ọ̀pọ̀lọpọ̀ àwùjọ náà lónìí, a kò fààyè gbà wọ́n, wọn ò lẹ́tọ̀ọ́ láti wá sínú sínágọ́gù, wọn kò láǹfààní àti láti darapọ̀ pẹ̀lú àwọn ẹlòmíràn, àǹfààní ò sí fún wọn láti gbàdúrà pẹ̀lú àwọn mìíràn, wọn ò lẹ́tọ̀ọ́ wọn láǹfààní láti gbọ́ nǹkan kan. Nítorí náà ọkùnrin yìí ya òpè nítorí pé kò lẹ́tọ̀ọ́, kò láǹfààní láti wá sínú sínágọ́gù, kò lè wá sínú tẹ́ḿpìlì láti gbọ́ nǹkan kan rárá rárá nípa ọ̀rọ̀ àti ìfẹ́ Ọlọ́run. Nítorí náà nínú ìwà òpè rẹ̀, ó wá wí pé bí ìwọ bá fẹ́, ṣùgbọ́n kò dá mi lójú o, kò ní ìdánilójú, nítorí wípé ó jẹ́ adẹ́tẹ̀, adẹ́tẹ̀ tí kò láǹfààní rárá láti darapọ̀ pẹ̀lú àwọn ènìyàn. Èrèdí ni tó fi sọ wípé bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Bí ìwọ bá fẹ́ ṣe, tó bá wù ẹ́, tó bá jẹ́ pé fẹ́ rẹ ni o. Báyìí nísinsìnyí, ìwọ lónìí yìí ò lè sọ wípé ó ya òpè. Kí ni díẹ̀? O ní Bíbélì lọ́wọ́ rẹ. Kí lè rè díẹ̀? Nítorí wípé o ti mọ̀ wípé ó lọ káàkiri yẹn, Jésù Kristi ó ń kiri ṣe oore, ó mú gbogbo àwọn ẹni tí Jésù ń pọ́n lójú lára dá. Ó lè sọ wípé ó ya òpè lónìí nítorí pé ó ti sọ wípé àmì wọ̀nyí ni yóò mọ bá àwọn tí ó bá gbàgbọ́ lọ, ní orúkọ mi ni wọn yóò lé àwọn ẹ̀mí èṣù jáde, tí wọ́n bá sì gbé ọwọ́ wọn lé ẹni tó ṣàìsàn, ara wọn yóò dá. Ìwọ lónìí ò lè sọ wípé ó ya òpè ní gẹ́gẹ́ bí adẹ́tẹ̀ yìí, nítorí pé ó fún wọn ní agbára, ó sì fún wọn ní àṣẹ láti lé àwọn ẹ̀mí èṣù jáde àti láti wo àwọn aláìsàn sàn. Ó sì sọ fún àwọn èèyàn wípé ìjọba Ọlọ́run ó tọ̀ yín wá báyìí. Òun ya òpè. Ọpẹ́ wá ní fọlọ́run pé èmi ò ya òpè. Sọ fúnra rẹ, ọmọ ìfẹ́ Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run ó ní pé kó o ní ìmúláradá. Ibo ló wà? Ẹ ké hallelujah. Mo rí ọwọ́ rẹ, ọ̀run sì ti rí ọ bẹ́ẹ̀. Ìfẹ́ Ọlọ́run ó ní wípé lónìí yìí, lọ́jọ́ òní yìí gangan, Olúwa yóò mú ọ lára dá. Nígbà tí ó wípé bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Kí ni Jésù wá wí? Ẹ wo ẹsẹ̀ 3. Jésù sì na ọwọ́ rẹ̀, ó sì fi bà á, ó wí pé mo fẹ́, mo fẹ́, mo fẹ́. Kò sọ pé n kò ní í ṣe fún ẹnikẹ́ni rárá o. Afọ́jú tọ̀ wá, mo fẹ́. Adẹ́tẹ̀ tọ̀ arọ́ wá, ó ní mo fẹ́. Odi àti adi títọ́ Jésù wá, Jésù ní mo fẹ́. Àwọn ẹni tí Jésù ń dá lóró ní gbogbo ìgbà bákan náà ni Jésù wípé mo fẹ́, mo fẹ́ yín ò yí padà. Ayé ọ̀run òun ayé yóò rékọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kì yóò rékọjá. Ó ní mo fẹ́, ìwọ di mímọ́. Lójú kan náà ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. Ìfẹ́ Ọlọ́run ó wà síbẹ̀. Jésù Kristi kò wí pé ó lówó tó tó, lọ kó o padà wá. Ó ní ohun ìní tó tó, nítorí náà lọ kó o padà wá. Bí mo ṣe wo ìwé àkọsílẹ̀ nípa rẹ, n ò rí orúkọ rẹ nígbà tí gbogbo èèyàn wà nílé ìjọsìn, n ò rí wọn nílé ìjọsìn, nítorí náà lọ kó o padà wá níjọ́ mìíràn. Ìwòsàn rẹ, iṣẹ́ ìyanu rẹ òní ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni yóò wáyé. Kì í ṣe pé à ń lọ ká bọ̀ iṣẹ́ ìyanu rẹ.
Iṣẹ́ ìyanu tèmi lẹ́sẹ̀kẹsẹ̀ ni lónìí yóò ṣe fún ọ. A sọ fún wa pé lójú kan náà ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. Èyí ni ìfẹ́ Ọlọ́run fún olúkúlùkù èèyàn. Ẹ wo ẹsẹ̀ 16, orí Mátí orí 8 ẹsẹ̀ 16. Nígbà tí ó sì di àṣálẹ́ báyìí, nígbà tá a wà yìí, òwúrọ̀, ọ̀sán àbí alẹ́, èwo ló wà báyìí? Èwo ló wà? Tó bá jẹ́ pé àṣálẹ́ nìwọ wà, àṣálẹ́ ó jẹ́ àkókò ìmúláradá rẹ. Bó sì jẹ́ òwúrọ̀ ni, ó jẹ́ àkókò ìmúláradá rẹ. Àkókò tí ìsun ìmúláradá láti ọ̀dọ̀ Kristi yóò sàn dé ọ̀dọ̀ rẹ. Nígbà tí ó sì di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀, ó sì fi ọ̀rọ̀ rẹ̀ lé àwọn ẹ̀mí èṣù náà jáde, ó sì mú àwọn ọlọ́kùnrùn láradá. Kí ó tẹríba kó o sì di ojú rẹ. Ní kété tó bá lè fi ẹnu rẹ jẹ́wọ́ pé Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà, ní lọ́gán tó bá fẹnu rẹ jẹ́wọ́ pé Jésù Kristi ó ní olùdáǹdè àti olùràpadà rẹ, pé Olúwa láti mú gbogbo ibi kúrò tó sì àti ẹ̀ṣẹ̀ tó ti dá kúrò, yóò dáríjì ọ́, yóò ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́rí rẹ bá kó o di ojú rẹ, o fẹ́ jọ̀wọ́ ayé rẹ fún Kristi nísinsìnyí, o sì fẹ́ sọ pé bẹ́ẹ̀ ni Olúwa mo wá, bẹ́ẹ̀ ni Olúwa mo wá. Mo mọ̀ pé ìfẹ́ rẹ ni pé kí n nígbàlà, mo sì ń fẹ́ kí ìfẹ́ rẹ yìí kó wá sí ìmúṣẹ nísinsìnyí. Níbo ló wà? Jọ̀wọ́ na ọwọ́ rẹ sókè. Àmì kọ́lọ̀ kó bùkún fún yín níbikíbi tó bá wà. Ọwọ́ ọ̀tún mi ni ọwọ́ àlàáfíà, iwájú tàbí lẹ́yìn tàbí lóde ibi tá a wà yìí, na ọwọ́ yẹn sókè. Ìgbàlà ti dé, ìdáǹdè rẹ ti dé, ìdáríjì rẹ ó ti dé. Ó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, òmìnira yìí wà fún ọ. Na ọwọ́ yẹn sókè níbi tó bá wà. Ní ìgbàlà yẹn nísinsìnyí, ibikíbi tó bá wà, ó na ọwọ́ rẹ sókè. Dìde dúró níbi tó bá wà, dìde dúró níbikíbi tó bá wà. Ó ń bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wàá rí i wípé mo fẹ́, yóò sì gbọ́ ọ́ là, yóò dáríjì ọ́. Mo fẹ́, yóò sọ ọ́ di òmìnira, yóò sì kọ orúkọ rẹ sí inú ìwé ìyè ní ọ̀run. Nawọ́ yẹn sókè, dìde dúró. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ti ṣe, gẹ́gẹ́ bí ìfẹ́ yín, àní gẹ́gẹ́ bí ètò yín, wípé ẹ kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé kó sọnù, ẹ̀ ń fẹ́ kí gbogbo ènìyàn kó nígbàlà. Mo kó gbogbo àwọn èèyàn yìí tọ̀ yín wá, gbogbo àwọn tó so papọ̀ pẹ̀lú wa nípasẹ̀ ẹ̀rọ ayélujára àtàwọn tó wà níhìn yìí lójúkorojú. Mo gbàdúrà wípé ìgbàlà yín yóò tọ̀ wọ́n wá nísinsìnyí ní orúkọ Jésù. Ìdáríjì fún ẹnìkọ̀ọ̀kan wọn, òmìnira fún ẹnìkọ̀ọ̀kan wọn, ìràpadà ìbálàjà pẹ̀lú Ọlọ́run fún ẹnìkọ̀ọ̀kan wọn ní orúkọ Jésù. Ẹ fi ìdí pé orúkọ wọn a ti kọ sínú ìwé ìyè lọ́run múlẹ̀. Ẹ fi ìdí ayọ̀ ìgbàlà múlẹ̀ ní ọkàn wọn àti ìsọdọ̀tun. Olúwa, ẹ ṣeun nítorí pé mo mọ̀ pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù. Irú àǹfààní ológo ńlá wo nìyí láti mọ̀ wípé ìmúláradá wa ó jẹ́ ìfẹ́ yín, àti pé ìfẹ́ yín kò lè yí padà, ohunkóhun ò lè fagilé. Nígbà tí a bá sọ pé bẹ́ẹ̀ ni, kò sí ẹnikẹ́ni tó sọ pé bẹ́ẹ̀ kọ́. Nítorí náà Olúwa, mo gbàdúrà fún ẹnìkọ̀ọ̀kan níhìn yìí, ẹnìkọ̀ọ̀kan lórí rédíò náà ti ń gbọ́, ẹnìkọ̀ọ̀kan lórí tẹlifíṣàn náà ti ń gbọ́, ẹnìkọ̀ọ̀kan tó ń so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára. Olúwa, mo gbàdúrà wípé ìmúláradá yìí, ìdáǹdè yìí tó jẹ́ ìfẹ́ yín, ẹ ṣe nísinsìnyí fún wọn ní orúkọ Jésù.
Ohun tó wú yẹn, ìjú yẹn, nǹkan tó wú, mo pàṣẹ jáde ní orúkọ Jésù. Kánsà, gbẹ̀dànù ní orúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, gba ìmúláradá báyìí ní orúkọ Jésù. Ìsìnwín wèrè, mo pàṣẹ fún ẹ̀mí òkùnkùn yẹn tó ń fa ìsìnwín jáde nínú ayé ẹni yẹn lórúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí, amúọláradá kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Ẹni tó ń pọ ẹ̀jẹ̀, ẹni tó ń to ẹ̀jẹ̀ àtẹni tó ń jàgbẹ́ ẹ̀jẹ̀, gba ìmúláradá rẹ lórúkọ Jésù. Ìrora nínú egungun rẹ, ìrora nínú eríkèéríkèé ara, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ohunkóhun rú àìsàn káìsàn tó kò jẹ́, látò àtàrí títí dé èékánná ẹsẹ̀ rẹ àtẹ́lẹsẹ̀ rẹ, mo gbàdúrà pé iná Kristi yóò lára rẹ kọjá. Níhìn yìí, lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ àlàáfíà mi, níwájú mi, lọ́nà tó jí rere lẹ́yìn, gba ìmúláradá rẹ ní orúkọ Jésù. Àwọn èèyàn mi tó so papọ̀ pẹ̀lú mi nípasẹ̀ ẹ̀rọ ayélujára, níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́, mo rán agbára Ọlọ́run sí yín tààrà níbikíbi tẹ́ ẹ bá wà. Ìpéjọpọ̀ ìjọ, àdúgbò, agbègbè tàbí inú ẹbí, inú ilé tó wà, gba ìmúláradá báyìí ní orúkọ Jésù. Olúwa, ẹ jẹ́ kí ìfarahàn iṣẹ́ ìyanu wà níbi gbogbo, ìfisójúṣe, ẹ jẹ́ kí ìmúláradá kó farahàn níbi gbogbo, iṣẹ́ ìyanu ní ibi gbogbo. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo. One more time. Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lo jogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lọ́la bákan náà. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.gckhq.org láti ṣàjọpín ẹ̀rí àti ìrírí yín pẹ̀lú wa. Ẹ ṣàjọpín ètò yìí bákan náà pẹ̀lú àwọn ọ̀rẹ́, alábàágbé àti ojúlùmọ̀ yín. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín, a ó sì máa gbàdúrà fún yín. A dúpẹ́ púpọ̀.